Said France will take their cup back home.
A kí yín káàbọ̀ sí orí ìkànnì Pavilion TV. Orílẹ̀-èdè France ni yóò jáwé olúborí nínú ìdíje eré bọ́ọ̀lù tó ń lọ lọ́wọ́lọ́wọ́ o. Prophet MKO Tibetan ló sọ bẹ́ẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run àgbà yìí sọ̀rọ̀ wípé ó dá àwọn lójú gbangba-gbàǹgbà pé orílẹ̀-èdè France ni yóò gba ife ẹ̀yẹ àgbáyé nínú eré ìdíje bọ́ọ̀lù tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Qatar. Tí a bá sì wo bó ṣe ń lọ, a ó rí i pé ó jọ gàtè kò jọ gàtè, ó fi ẹsẹ̀ méjèèjì tiro. Orílẹ̀-èdè France ni yóò jáwé olúborí o nínú ìdíje bọ́ọ̀lù tó ń lọ lọ́wọ́lọ́wọ́. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, Prophet MKO Tibetan ló sọ bẹ́ẹ̀.
Lord said France will take their cup back home. So before they can, even the next Upper World Cup, Mbappe and all these young boys will be going there. But even guys, even the Benzema and all these guys, they will all come back. Look at what Brazil, the what killed Brazil. Brazil believe tap, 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 tap. We wanted to toy and dance with the one. No, no time for that. Goal is the answer of all the whole thing. So that's what happened. Love about win and win tomorrow is just about love.
Love.
Yes.
Thank you so much, sir.
Ẹ subscribe sórí ìkànnì yìí, Pavilion TV, fún àwọn ìròyìn àsìkò àti kàyéfì. Ẹ ṣé tẹ̀ ń wò wá.